Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Can you hear me?
Yeah, Jésù
ní balógun ọkọ̀, ẹ má ṣe jẹ́ ká fòyà.
Ó pọ̀. Olùtọ́jọ́ wa ní Jésù.
Ìmàrí Ẹ má ṣe jẹ́ ká fòyà.
Ó pọ̀. Òyà.
Ẹ má ṣe bẹ̀rù pámpám.
Ẹkún fún wa yín
rere nítorí Jésù lọ́wọ́
ndé ndé ndé
ló ti wù kí jìnnà lè tó yóò mú ọkọ̀ wa gúnlẹ̀.
pàmpá
Àmín. Àmín.
Orí ọjọ́ Easter.
Easter Monday.
Jésù ti jíǹde.
Ó ti jí o.
Ẹ àwa tá a lọ pàdé ẹ̀ ní Gálílì kẹ̀ ṣé Gálílì làwa yìí?
Àlọ́ àwa ọlọ́pàá.
Àwa wá pàdé ẹ̀ ní Kaftan Bọ̀ ẹ̀yin tẹ́ ẹ lọ pàdé ẹ̀ ní Gálílì Alpha, ṣé dáàdì fi nǹkan lẹ̀?
Ní Kaftan TV Yorùbá.
Ṣé dáàdì mú nǹkan wá? Ẹ jọ ẹ má da nǹkan tí ọ̀dà nǹkan dáàdì tẹ̀ sọ pé àwọn ń bọ̀ wá síbí náà.
So wọ́n máa fáwọn lẹ́bùn tiwa náà.
Wọ́n máa branch ń bí ká tó parí ètò. Ó sọ pé dáàdì máa wà ń bí. Ah, ó lágbára pọ̀.
Ó lágbára.
Àwọn yẹn go.
Ó gbó.
Yàyàyàyà. Irú àwọn tá à ń gba bíi mẹ́ta mẹ́ta mẹ́rin lójoojúmọ́ yìí.
Ẹ ní bíríbírí.
Yes, yeah.
Ẹ break nìyẹn o.
Ẹ a kì í break. Sọ pé wòlíì là wà.
Ẹ̀ ń kọ́ yìí, wòlíì àgbà.
Mi ò láì ṣé n tó ń sọ ni pé kí ẹ máa bà mí lójú jẹ́ lójú àwọn aráalé.
Àbí bà ní lójú jẹ́ bí báwo?
Ṣé mi ò ń ṣe wòlíì àbí kí ló ń try láti sọ?
Àní wòlíì àgbà.
Wòlíì àgbà.
Wòlíì ọ̀dọ́mọdé wà.
Adéwọlé, Adéwọlé.
Rárá, ìyẹn kọ́, ìyẹn kọ́, ìyẹn kọ́, wòlíì àgbà àgbà.
Àgbà gan.
Àgbà gangan.
Àgbà, wòlíì ọ̀dọ́ lè.
Ok, wòlíì.
Àwa ni Èlíṣà àkókò yìí.
Ẹ Ẹ sọ pé.
Ẹ̀yà. Èlíjà sá fún Jésíbẹ́lì. Bọ̀ àwa Èlíṣà àkókò yìí, àwa ni Samuel àkókò yìí.
Kí wàá là wá Deborah àkókò yìí.
Ẹ̀yìn rẹ̀ yìí lẹ. Fún gbogbo àwa Kìrìsìtẹ́nì pátápátá, ọdún yìí ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún ìgbéga, ọdún ìlọsíwájú. Àdúrà wa ni wípé ọdún tá a tún mú yìí, kọ́lọ́run ṣe ní ọdún tá a jèrè.
Àmín.
Ikú àti àjíǹde Jésù Kristi olùgbàlà kó má já sásán lórí ayé wa.
Àmín, àmín.
Gbogbo ẹni tí ń wọ́mọ, Ọlọ́run pèsè ọmọ fún.
Àmín.
Gbogbo ẹni tí ń wọ́kọ, Bí àwọn pèfèlì báyìí, Ọlọ́run pèsè ọkọ fún
Kí Olúwa kí ó dáríjì ọ́, àmín.
Ó sàmì o.
Jẹ́ sàmì.
Ó sàmì o.
Jẹ́ sàmì.
Ọgbẹ́ni tí ń wáyà bí irú àwa báyìí, Bí irú àwọn dókítà báyìí, Ọlọ́run pèsè aya alálùbáríkà fún wa.
Bí dókítà. Àmín.
Gbogbo àwọn tí gbogbo àwa tá à ń wówó,
Gbogbo wa ni o, àmín.
Gbogbo àwa tá à ń wọ́lá, yá lọ́lá.
Àmín. Gbogbo wa, àmín.
Àwa tí a tún fẹ́ kún iyì wa, yá ní sí i.
Àmín.
Tàbá ara àwọn tó wà ní dùbúlẹ̀ àìsàn, Jésù wọnú tẹ́ḿpìlì, ó lé àwọn tí ń tà tí ń rà Ó ka Bíbélì yìí.
Rà jáde, bẹ́ẹ̀ ni. Ó tún sọ wípé ó ní nípa iná rẹ̀ ni a fi mú wa lára dá.
Ìyẹn ni wípé gbogbo ẹ̀yin tẹ́ wà ní dùbúlẹ̀ àìsàn, kí Olúwa kí ó gbé yín dìde, kí ó lo àsìkò àjíǹde Jésù Kristi olùgbàlà, Emmanuel, Olúwa wà
Gbé yín Àmín. pẹ̀lú wa.
Ẹ̀dẹ́lé ìwòsàn, ẹ̀ẹ́dẹ́lé ìwòsàn, dókítà ti sọ pé kò sí solution mọ́ o, àbọ̀n sọ pé solution wà o. Àwọn ẹbí ti gbàgbé ọ̀rọ̀ yín o, wípé kò tiẹ̀ kú, kò tiẹ̀ kó yé dà wá láàmú. Ọ̀rọ̀ yín ti sú ẹbí, ó ti sú ara. Ẹ̀yin gan fúnra yín ti ń gbàdúrà pé àní kí ìnira yìí kó tiẹ̀ mọ́ ẹ̀mí mi lọ. Nítorí ikú àti àjíǹde rẹ̀ lónìí, Ọlọ́run ọba mi dá làáfíà padà sára yín.
Jésù Kristi. Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ti wá náwó nára lórí aláàárẹ̀, tẹ́ ti ń wò pé tí wọ́n ti sọ pé ẹ wo, kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ mọ́, ká sáà máa retí ọjọ́ ọkú ni. Lónìí báyìí, Ọlọ́run ó wọlá wípé Jésù jíǹde.
Bẹ́ẹ̀ni.
Tó dábàá ní kó wo tiwa yìí, olówó ẹlẹ́ṣẹ̀ làwa. Ọlọ́mọdé ń tó ṣe ẹlẹ́ṣẹ̀, olúwa rẹ̀ ó jẹ ẹlẹ́ṣẹ̀ tán, yóò tó wá tó sí ìyá méjì àfàdàpakún. Ọlọ́run wọlá ti Jésù Kristi tó jíǹde lónìí, yóò tún wá wọlá wípé a wà nínú àwẹ̀ Ramadan.
Agbára jíǹde.
Ọlọ́run ọba wa fún yín lálàáfíà lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Nígbà tí ọba fi dọ̀la, ẹ̀yin náà ó pè wá pé ẹ máa share testimony, àmọ́ ẹ mú dàmí wá wá.
Àmín. Ìyẹn ṣe kókó.
Nítorí pé òní jẹ́ ọjọ́ Easter, Easter Monday tí gbogbo àwọn èèyàn wà lọ́lídé.
Easter Monday.
Ń ṣe lè yẹn kẹ́tẹ́ pé ẹ ló dókítà, mo rò pé máa wà lọ́lídé. Mo ní holiday kẹ ọmọ mi, ẹ̀yin náà Ọlọ́run ẹ̀ ṣàánú mi.
Ẹ lọ́lídé tí wà. Àmín.
Náà ni mo fi kọ́kọ́ wà nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, níbi tí ẹgbẹ́ ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì, àwọn gómìnà àti àwọn míì tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti ń wàásù ìfẹ́ fún àkókò Easter báyìí. Inú ìwé ìròyìn Punch ló wà láàárọ̀ yìí.
Lójú ìwé ìròyìn The Nation, igbákejì gómìnà àná nípínlẹ̀ Nasarawa ó ti gba òmìnira lẹ́yìn owó ìtanràn mílíọ̀nù 4 náírà báyìí.
Ha, àdúpẹ́.
Ọlọ́run ṣeun.
Mílíọ̀nù 4.
4.
Ẹ̀yin ajínigbé wọ̀nyí, èmi ò mọ ohun tẹ́ ẹ fẹ́ o.
Mi ò mọ̀.
Èmi ò mẹni tí ń ràn yín iṣẹ́ o.
Kí Ọlọ́run kọ sí wọn ní báyìí.
Èmi ò, àmọ́ ohun tí mo mọ̀ ni wípé kò sẹ́ni tó gbé èbùkà tọ́mọ ẹ̀ ò ní padà jẹ́ ń bẹ̀.
Jẹ́ ń bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
Ẹ sì má gbàgbé wípé Ọlọ́run ẹ̀san lọ́lọ́run wa.
Bẹ́ẹ̀ ni, tí ó san fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀.
Ṣe rí, mo lè gòkè, mo lè sọ, èmi mo wà ń bẹ̀.
Mo tó yìí.
Alágbára aláwọn tí ń tì wá lẹ́yìn lókè lọ́hùn, ọwọ́ pálábá yín padà sí kíńjọ kan. Yorùbá ti sọ̀rọ̀ kùn, wọ́n ní ọjọ́ gbogbo báyìí ní
ní tó lè, ọjọ́ kan ní tó lóhùn.
Ọjọ́ kan ṣoṣo, kì í pọ́jọ́ kan gan. Ha!
Ìṣẹ́jú kan.
Ìṣẹ́jú àyá kan báyìí òun ni tó lóhun bí ọwọ́ bá sì tẹ̀ yín.
Ẹ o.
Tọ́ nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, àwọn Obidient náà ni wọ́n ti pàdánù ráúráwò, ṣùgbọ́n mo níròyìn ayọ̀ fún wọn.
Kí wàá ní?
Èmi kọ́ máa fò pèféèlì.
Ee.
Àwọn bàbá Kọ́ládé.
Mò ń dáhùn.
Àwọn bàbá Kọ́ládé.
Mò ń jẹ́ ọ.
Mi láìkẹ́ ẹ mọ̀ pé mi ò ń ṣòṣèlú.
Mo rò pé ọdún yẹn tó fẹ́ máa ṣe òṣèlú.
Kèyàmù náà lè sọ bẹ́ẹ̀ lára inú ìwé ìròyìn Punch àti Daily Post, ẹ̀rí ń bẹ̀ láàárọ̀ yìí.
Ara àwọn gómìnà kò lélẹ̀ mọ́ o látàrí owó ààbò tí wọ́n ṣe mọ̀kùmọ̀kù. Inú ìwé ìròyìn The Nation òun láti rí lówùúrọ̀ yìí.
Wọ́n ṣe owó ààbò Wọ́n ṣe ṣàbàṣàbà.
Wọ́n ṣe mọ̀kùmọ̀kù. Wọ́n ṣe ṣàbàṣàbà. Wọ́n ṣe bó ṣe wù wọ́n, ara wọn kò wá lélẹ̀ mọ́.
Àmọ́ ara wọn ò lélẹ̀. Ìyẹn ni pé ọkàn wọn ò balẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo rántí slang kan ní ọkàn ya yóò ní balẹ̀.
Ọkàn yóò ní balẹ̀.
Kí ni náà ṣe wá àbò mọ̀kùmọ̀kù lẹ́yìn ọ̀sán ni.
Agbára ni.
Inú ìròyìn Daily Post láàárọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti kọ síbẹ̀ tí wọ́n post rẹ̀ lórí ọ̀rọ̀ ìjáwé olúborí Tinubu.
Wọ́n ti sọ fún ilé ẹjọ́ tribunal wípé kó da ẹjọ́ àwọn ẹgbẹ́ òṣèlú alátakò mẹ́ta tí wọ́n pè kó dànù pátápátá. Mo ní ẹ̀yìn kán dànù kẹ̀. Tribunal, èmi bá sọ pé ẹ má ṣe bẹ́ẹ̀ o, ẹgbẹ́jọ́ ká mọ ibi tí yóò wò sí. Yẹ bá sì wọnú wẹ̀rẹ̀ Daily Post bákan náà, ètò ìdìbò tá a ṣe kọjá lẹ̀ yìí prevail, àwọn bàbá Kọ́ládé, prevail o. Eléyìí tá a ṣe kọjá lẹ̀, èmi ò mọ̀ mí o, àmọ́ tọdún 2023 òun ló dáa jù ní ètò ìdìbò tá a ti ṣe nílẹ̀.
Ah, ṣé wọ́n lọ sọ bẹ́ẹ̀?
Òun ló dáa jù.
Àbí èròǹgbà rẹ̀? Àárín yẹn òye ni mo fẹ́ kó láyé mi ni o.
Wàá jẹ́ kí n kọ́kọ́ kà délẹ̀. Má ṣàbí ẹlẹ́dẹ̀ Mi ò like ẹ̀.
pẹ̀ẹ́dẹ́. Ó dà, má bínú.
Ẹ́ tí bá sọ pé mi ní kọ́.
Sàbò ìbínú rẹ̀ kọ́sẹ́ sọ́kọ́.
Tí bá sọ pé mi ní, kí ló máa ṣe? Sọ fẹ́ nà mí ni.
Kò lè jẹ́wọ́ náà ni.
Ẹ́
Mo ṣe àmọ̀ pé kò lè jẹ́wọ́.
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. Ìṣèságè náà ló sọ bẹ́ẹ̀ ní wẹ́rẹ́ Daily Post láàárọ̀ yìí.
Ilé aṣòfin àgbà fi ẹ̀sùn kan ọ́fíìsì ìṣúná fún sísan 19 bílíọ̀nù náírà.
Inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí, ẹ̀ka òṣèlú mo sì wà lórí ọ̀rọ̀ àtúndì ìbò eléyìí tí yóò sì tún wáyé. Ẹgbẹ́ òṣèlú alátakò náà ni ó ti ń ṣe bẹ́ẹ̀ tí ó ti ń lọ sókè sódò láti rí dájú pé wọ́n gba ilé aṣòfin mọ́ ìṣèjọba tó ń bẹ lóde lọ́wọ́. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá sì wọnú ìwé ìròyìn Punch bákan náà, àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ iná ni wọn yóò ṣe bẹ́ẹ̀ tí wọn yóò gba ₦49 billion. Yíyún tàwọn aṣòfin ni o, kì í ṣe àwọn aṣòfin.
Ó ti yé mi.
Àwọn aṣòfin, ìdí tí mo fi pọ́n ló ṣiṣẹ́ ni pé ṣebí àwa ni wọ́n ń ṣiṣẹ́ fún.
Bẹ́ẹ̀ ni.
Òṣìṣẹ́ làwọn náà. Àwọn aṣòfin ìjọba àpapọ̀ àti tìpínlẹ̀, wọ́n ní owó tí wọ́n gbà ₦49 billion.
Àpapọ̀.
Sówó nǹkan tí tó gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, kọ́lọ́run á ṣàánú. Inú ìwé ìròyìn Punch ló wà láàárọ̀ yìí.
Buhari, Ọbásanjọ́ àti àwọn gómìnà, Awólọ́wọ̀, Dòsùnmú àti àwọn míì ṣe ìdárò Bọ́lá Ajíbọ́lá tí ó papòdà lẹ́ni ọdún 89. Nìyẹn ní Daily Independent Post ní àtìrẹ́lẹ̀ yìí.
Àwa náà ṣe Lẹ́yìn bàbá bàbá gidi ni.
A ṣe ìdárò rẹ̀ bẹ́ẹ̀ ni. Bàbá dáadáa ni.
Bàbá dáadáa ni.
Bàbá Bọ́lá Ajíbọ́lá, ọ̀run rere rẹ o.
Bọ́tẹ̀ jẹ́ pé àmọ́ wọn.
Tọ́.
Àmọ́ bàbá dáadáa ni.
Àmọ́ bàbá dáadáa ni.
Ẹ ṣọ́ mọ̀ wọ́n ní ìwọ́wò ni?
Mi ò mọ̀ wọ́n, ṣùgbọ́n mo gbọ́ ìròyìn nípa wọn pé bàbá dáadáa ni wọ́n.
nípa Bàbá rere nìyẹn, kọlọ́hún wọn jẹ́ pé iwájú tẹ́ ẹ kọjú sí
kò dáa.
Àwa ẹ̀yìn tẹ́ ẹ sì àlè Àlè bàjẹ́.
tẹ̀ fílẹ̀ kò ní bàjẹ́.
We cannot bàjẹ́.
We cannot bàjẹ́. Bàjẹ́ us, no.
It's bàjẹ́ntìn.
No.
Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, Mádùkòkò mọ́ ẹ̀ka ètò òfin ìyún ilé ẹjọ́ ni à ń pè bẹ́ẹ̀. Ẹgbẹ́ òṣèlú APC iná ni ó sọ bẹ́ẹ̀ fún Adébùtú. Nínú ìwé ìròyìn Punch lẹ́ẹ̀tì rí i kà.
Ọrọ̀ ajé tí kò dúró re àti àlékún gbèsè ń ṣàkóbá fún ìdàgbàsókè Nàìjíríà. Onímọ̀ nípa ọrọ̀ ajé kan mà ló sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, onímọ̀ nípa ọrọ̀ ajé lèmi náà. Mo sì mọ̀ dáadáa wípé kódà ìdákúrekú iná ọba ó ń ṣàkóbá, àìsọ́nà tó dúró re ó ń ṣàkóbá, pípààrọ̀ owó náírà ó ṣàkóbá, àìsí ọrọ̀ ajé, ìgbòkègbodò ọrọ̀ ajé tó dáa ó ṣàkóbá, gbogbo àwọn nǹkan wọ̀nyí, àìsétò ẹ̀kọ́ tó dúró re gan ó ṣàkóbá, Àìlówó lọ́wọ́ àwọn òṣìṣẹ́ ìjọba ó ṣàkóbá, àìlówó lọ́wọ́ àwa tá a ṣiṣẹ́ fún ìjọba tá à ń ṣiṣẹ́ bá dáa ni ó ṣàkóbá.
tọ̀.
Kí ló tún kù?
Àìlówó lọ́wọ́ wa.
Àwa àwa
àbí àwọn.
Ṣé wọ́n ò lówó lọ́wọ́? Ìwọ tójú rẹ̀ ń dán bíi gíláàsì ọkọ̀ yìí. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, ẹkùn ìwọ̀ oòrùn Kogi náà ló lẹ́yẹ kó ṣe bẹ́ẹ̀ gbé gómìnà jáde eléyìí tí yóò kàn ní ìpínlẹ̀ Kogi. Fálékè ló sọ bẹ́ẹ̀.
Lójú ìwé ìròyìn Daily Independent, ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi àwọn ọmọ Nàìjíríà láti ṣiṣẹ́ fún ọjọ́ iwájú rere ti orílẹ̀-èdè Nàìjíríà yìí.
Fún ti Easter kan náà. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ti kọ síbẹ̀, ẹ̀ka ètò òṣèlú náà wọ́n ṣe wà. Adarí ẹgbẹ́, adarí ìjọ Kérúbù àti Séráfù kan náà ló ti ṣe bẹ́ẹ̀ ṣe kìlọ̀kìlọ̀ fún ìjọba àpapọ̀ tako fífi ṣìkú òfin gbé Òbí Àti dátì ó ní ẹ má dánrú ẹ̀ wò, kò yẹ.
Lójú ìwé ìròyìn The Nation ní ilé ẹjọ́ tó ga jù ti sọ fún àjọ elétò ìdìbò kí wọ́n gba Njoku gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú APGA. Wọ́n ní kí wọ́n gbà á.
Kan gbà, ilé ẹjọ́ ti ní
Tí wọ́n ti fọwọ́ sí báyìí.
Òun ní ojúlówó ojúlówó. Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ti kọ́ gbàgàdà gbàgàdà síbẹ̀ lórí ètò ìkànnì ọdún 2023 tá a wà yìí, tí wọ́n ti kọ́ síbẹ̀
A máa ní sùúrù, à ní sùúrù. Ṣé 2023 ni wọ́n kọ sí àbí 2023?
Bá ṣe kọ́ síbẹ̀. Lórí ètò ìkànnì ọdún 2023, gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ́ láàárọ̀ yìí, àjọ ilé tí ó ń rí sí ètò ìkànìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ni ó ti sọ yìí pé àwọn ti ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn 5,000 ní ìpínlẹ̀ Àdámáwá. 5,000 nípínlẹ̀ Àdámáwá. Ẹ̀ríkà nínú ìwé ìròyìn Vanguard bákan náà, ASUP yíyún ẹgbẹ́ àwọn olùkọ́ni láwọn gbogbo nìṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ni wọ́n fẹ́ kí àwọn gíwá iléèwé poli méje kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n lè rọ́ọ̀kúnlé o, látàrí pé wọ́n sọ yìí pé yíyàn sípò wọn kò bófin mu. Ẹ̀ríkà nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí. Tí ò bá sí ń bẹ̀ mọ́ ní àhín, nínú ìwé ìròyìn Punch bákan náà, lórí ìkéde ohun ìní wa, àwa tí à ń ṣiṣẹ́ fún ìjọba, gbogbo àwọn tí wọ́n kàn tí wọ́n kéde ohun ìní wọn iná ló ṣeé ṣe kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n pàdánù ipò wọn. Ìjọba náà ló sọ bẹ́ẹ̀. Bàbá wo inú ìwé ìròyìn Punch bákan náà, lẹ́ka ètò ìlera fún tàárọ̀ yìí, ha ha ha.
Bó wá ní?
Bó ṣe ń kígbe ni pé odidi ọdún 5 pé wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, yóò dá wàhálà lẹ́ o, yóò dá wàhálà lẹ́ o. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, àwọn wo ni wọ́n sọ bẹ́ẹ̀? Ẹgbẹ́ àwọn dókítà ńlẹ̀ yìí náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti sọ fún ìjọba pé pé kẹ́ ẹ sọ pé àwọn dókítà tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ jáde, wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ ṣiṣẹ́ ọdún 5. Wọ́n ní yóò dá wàhálà lẹ́ o, ẹgbójú kò ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá sì wọnú ìwé ìròyìn Punch bákan náà, UK náà ló ti gbé àsíá pupa, red alert ní wọ́n pè bẹ́ẹ̀, tó ti gbé lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí ọ̀rọ̀ gbígba àwọn òṣìṣẹ́ ẹ̀ka ètò ìlera. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ wọ ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́ tá a wà yìí, FRSC yíyún àwọn àjọ ẹ̀ṣọ́ ojú pópó náà ni wọ́n ti lù lọ́gọ̀ọ́ ẹnu látàrí bí wọ́n ṣe dá ₦27 million eléyìí tí wọ́n rí níbi àwọn ìjàmbá eléyìí tí ó wáyé, ìjàmbá ọkọ̀ tó wáyé, bí wọ́n ṣe dá a padà. Wọ́n ní ẹ gbìyànjú, ẹ ṣe dáadáa.
Wọ́n ṣe dáadáa.
Nínú ìwé ìròyìn Punch bákan náà, lẹ́ka ètò ààbò, gẹ́gẹ́ bí Prevail Kọ́ládé bí ó ti sọ lẹ́ẹ̀kan, ẹ wá àwọn tí ó ṣe bẹ́ẹ̀ tí ó jẹ́ agbanipa tí wọ́n pààyàn ní ìpínlẹ̀ Benue rí, Miyetti Allah náà ló sọ bẹ́ẹ̀ fún ìjọba ìpínlẹ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ sì rèé, bíṣọ̀bù kan náà ni ó ń béèrè fún ìdájọ́ òdodo lórí ìgbẹ̀mí àwọn èèyàn 41 ti Ọ̀wọ̀ eléyìí tí ó wáyé níbi ìjọ ọ̀hún bí wọ́n ṣe ṣí i padà. Bẹ́ẹ̀ bá sì ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá wọnú ìwé ìròyìn Daily Post lórí ọ̀rọ̀ ètò ààbò ọ̀hún náà ni ó ẹni tí ó ti gbà kan jẹ́ igbákejì gómìnà ní ìpínlẹ̀ Nasarawa, èyí Gàyèwádó náà ni wọ́n sọ pé àwọn ajínigbé wọ́n ti dá a lẹ̀ báyìí.
Lọ́n ṣeun.
And on the final but not the least, ṣá Malami náà lòun náà wà lára àwọn tó ṣe bẹ́ẹ̀ tó ṣèdárò lẹ́yìn ẹnìkan tí ó ti fìgbà kan jẹ́ AGF orílẹ̀-èdè wa Nàìjíríà yìí, Bọ́lá Àjíbọ́lá, bàbá tí ẹ̀ dá akọ lẹ́ẹ̀kan ẹ̀, wọ́n sì ní nípínlẹ̀ Zamfara yìí tiẹ̀ ọ̀ panilẹ́rìn báwọn bandits wọ́n wá wọ́n gé owó tí wọ́n fi ń owó ìdání, owó ìgbàsílẹ̀ àwọn tí wọ́n jí kó, wọ́n gé wálẹ̀.
Not the least.
Kọ́lọ́hún ọ̀ṣàánú wa.
Àbí kó ṣàánú.
A bá ti padà dé, ká máa tẹ̀wájú, àbí?
Bẹ́ẹ̀ni.
Díẹ̀ tó nù nǹkan ní nǹkan.
Àbí o, àṣejù ni ọ̀dà.
Àṣejù náà ni ọ̀dà.
À ń lọ, à ń bọ̀, àti dé.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tọ́ ẹ káàbọ̀ padà látòkè lọ́n fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní ìkànnì Kaftan Television Yorùbá níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Òní náà ni ọjọ́ Easter, ọjọ́ àjíǹde, ọjọ́ tí Jésù Olùgbàlà tó jíǹde kúrò nínú òkú tó sì kó ẹ̀ṣẹ̀ gbogbo aráyé tó kó lọ. Àwa wà lórí ètò lónìí, a sì máa bòyìn gbọ́ ní gbogbo bó ṣe ń lọ. Ẹ ti gbọ́ gbogbo àwọn kókó ọ̀hún, ẹ wà ṣe bẹ́ẹ̀, ẹ mọ̀ gbọ́ ní ràbáàjì gan, ní skunkẹ́lẹ́ tótótó, ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí, ní firigidi
fọ́ọ̀n
láàárọ̀ yìí. Samuel Olúbáyọ̀ Ọlámídé, MC tó gbaski yaski miski yaski yagba yaski, entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káfàtà, oníjọba of ìjọba kingdom, world icon of peace, ojúlówó ọmọ ìyẹlẹjà tó dolóògbé nígboro ìlú Ìdèrè níjọ́sí. Ẹ̀yin ti Ìbàràpá, ẹ kú ọdún àjíǹde. Gbogbo ẹ̀yin tèmi ní Ìbàràpá, mo kí yín o, láti Ìdèrè tó fi wọ Ayétẹ̀, tó fi wọ Tápà, tó fi wọ Ìgàngàn, padà sí Gbóọ̀rà, tó fi dé Èrúwà, tó fi dé Làlátẹ̀. Thank you very much. Adúpẹ́, ọmọ yín rèé. Àwọn ò sì ní sọ wípé kí ni, torí Yorùbá sọ wípé ọmọ tó bá sọ lẹ́nu ó sọ àpò ìyàkọ́. Àwọn ò tiẹ̀ níyà kan débi pa sọ àpò ẹ̀kọ́. Èmi nìkan kọ́ mo wá wà ní orí ètò lónìí. Ẹ rí i pé ìyàwó tuntun náà ni mo tún gbé ẹ ní kí ni ní tèmi ní tèmi, èmi ọ̀rọ̀ ayé kí ni orí ìyàwó mi ti pé mẹ́ta báyìí, mo sì ń lọ orí mẹ́.
Tí Bíbélì sì sọ wípé aya kan, ọkọ kan.
Tí kìí gbé yàn lọ́yọ̀ pé ní ìgbà ìkẹyìn o, obìnrin méje o yóò dì mọ́ ọkùnrin Ìgbà ìkẹyìn ti dé.
kan. Ìgbà ìkẹyìn nù. Ìgbà ìkẹyìn, ọ̀sán ayé la wà yìí.
Ọ̀sán ayé ló ìgbà ìkẹyìn.
Ara àti sì láṣàlẹ̀ ayé tàbí ìrọ̀lẹ́ ayé, àti sì ní ìrọ̀lẹ́ ayé ní ta fẹ́ dàṣàlẹ̀.
Àtọ̀sán àṣà ti kúrò láàárọ̀. Dákun bá mi káwọn ará ilé
Ẹ káàbọ̀ padà sórí ètò. Èmi náà ni ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, Prevail ọmọ bàbá Kọ́ládé Àgùntàṣọ́ ló pírẹsẹ́ńtà, àgọ̀dẹ́ni ó gbọ́n, adẹ́rìn ìjàpọ̀jọ ni mo kí n káàbọ̀ wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ sì kú ojúmọ́ mọ́.
Thank you very much. Adẹ́rìn ìjàpọ̀jọ.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀lẹ ni wọ́n ń pè é. Ọ̀lẹ ni ẹ̀yẹ́ ọ̀lẹ ni wọ́n ń pè é.
Rárá, ọ̀lẹ kọ́ o.
Lẹ́mìí náà gbé ń bá fẹ́ jà báyìí.
Gbogbo iṣẹ́ rẹ̀ ó dìde ni.
Yóò mọ̀ dìde ni, yóò mọ̀ dìde ni. Mo rántí ìjà tí mo jà tí mo bá Anthony.
Ẹ má tọ má tẹ.
Ẹ má jẹ́ ń parí ẹ̀.
Má parí ẹ̀.
Nítorí òní ní ọjọ́ Easter, kẹ́rì wọn màmá àbàwọn èèyàn pé ọ̀wọ́ yìí ti lágara jù kẹlẹ́wọ̀ ẹ̀ ṣàní. Àwọn èèyàn tiẹ̀ ti ń pè wá wọlé. Ẹ̀ láǹfààní láti kí àwọn olólùfẹ́ yín lórí ètò lónìí, torí òní ọjọ́ àjíǹde, a gbọ́dọ̀ fún yín láǹfààní. Ẹ sì má gbàgbé pé ọ̀sẹ̀ tí ń bọ̀ bá ti dé báyìí, ó ti dé tán, eléyìí tí ó tún jẹ́ pé a tún ṣe ìtúnu Àwa tá à ń gbàwẹ̀ lámọye tọ́dà ó di 19 lónìí.
àwẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ń kọ́ yìí.
19 àbí èṣù, ó di 19 lónìí. Àwa sì mọ̀ pé ọjọ́ ìbí dókítà Ọlámídé sì rèé, ọjọ́ 22 oṣù yìí náà ní 22.
Bẹ́ẹ̀.
Bóyá a ṣe ìtúnu àwẹ̀ lónìí, a wà
ṣe ọjọ́ ìbí lọ́jọ́ kejì.
Gbogbo yín pátápátá, gbogbo ẹni tó bá fẹ́ fún alẹ́ bùn, ẹ máa jẹ́ kẹ́bùn máa wọlé báyìí. Màálùú ní o, mọ́tò ní o.
Ṣé ẹ nílò láti kọ ohun tó ń pè ní wish list pé ohun tí mo fẹ́ rèé, ohun tí mo fẹ́ rèé?
Àwọn èèyàn mọ̀ tá a fẹ́, fẹ́ǹsà náà wà ń bẹ̀ dáadáa.
Ẹ bọ̀ wọn ọmọ tẹ́ ẹ bá sọ fún wọn, kò sí bó ṣe fẹ́ mọ̀.
Ẹni tí ó sẹ́ndì káàdì, ẹni tí ó ra mọ́tò ó ra mọ́tò, ẹni tí ó ra lé ó ra lé, ẹni tí ó.
Ẹni tí ó ra helicopter, ẹni tí ó ra jet, ó ra jet.
Kí lórí kí bàbá
Àbí kò sí lórí ọjọ́ bíi náà ni.
Lórí ọjọ́ Nígbà wọn rárá gbogbo rẹ̀ bàbá abẹ́lẹ̀ òkè àwọn nǹkan kí wọ́n rárá ọjọ́ ìbí láti ṣe lọ́dún tí ń bọ̀, kí wọ́n kúkú ra fẹ́ǹsà, kí wọ́n sẹ́ndì owó, kí wọ́n ṣe gbogbo Kí wọ́n lè kọ́lé, kò sí wàhálà, kí wọ́n kọ́lé.
Lórí ọjọ́ bíi náà ni. Kán sinmi àbí?
Bí wọ́n bá ṣe bóyá eléyìí tí bá wá ń bọ̀, bóyá máa ń sàn wọ́n kọ́, eléyìí tí ń bọ̀ wọ́n kọ́ máa ń sọ máa ń sọ.
Máa ń ṣọ́ máa ń ṣọ́.
Eléyìí tó bá tún ń bọ̀ máa ń sọ máa ń sọ máa ń sọ.
Ẹ ní kán ra gbogbo àgbáyé fún yín.
Ó ìwọ ló dẹ̀ wá mọ̀ yẹn nínú ìwé ìròyìn Punch láàárọ̀ èyí ọjà rẹ, torí kẹ́lẹ̀ láǹfààní láti ṣe bẹ́ẹ̀ láti pè wọlé, torí àwọn ìròyìn náà ló pọ̀ jáǹtirẹrẹ, àwọn èèyàn sì ti ń pè wá. Thank you very much, adúpẹ́ lọ́wọ́ yín. Ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi CAN, ẹgbẹ́ àwọn gómìnà gbogbo tí ó fi mọ́ àwọn èèyàn míì náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti wàásù àlàáfíà gẹ́gẹ́ bí òní ti jẹ́ ọjọ́ àjíǹde. Ẹni tí ó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Archbishop Daniel Oko àti ẹni tí ó jẹ́ olórí ẹ̀ka ètò ìdájọ́ nílẹ̀ yìí, ìyún Chief Justice of Nigeria Olúkáyọ̀dé Ariwọlá, tí ó fi mọ́ ẹni tí ó jẹ́ olùdíje sí ipò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú Labour Party Peter Obi àti àwọn míì. Bákan náà, ẹni tí ó jẹ́ olùdíje lẹ́gbẹ́ òṣèlú SDP yìí, Ọmọọba Adéwọlé Adébáyọ̀, gbogbo wọn pátápátá náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti bá àwọn ọmọlẹ́yìn Kristi jàgínníyòdò tí wọ́n bá wọn yọ ayọ̀ ìdùnnú ti ọdún àjíǹde eléyìí tí ó wọlé dé wẹ́rẹ́, níbi tí ẹni tí ó jẹ́ ààrẹ ẹgbẹ́ ọmọlẹ́yìn Kristi nílẹ̀ yìí tí ó ti pa kìtìmọ́lẹ̀ tí ó sì ṣe bẹ́ẹ̀ tí ó ń sọ fún gbogbo ọmọlẹ́yìn Kristi wípé ẹ dákun, ẹ jẹ́ kí ìfẹ́ kí ó jọba ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Bẹ́ẹ̀ sì ni gbogbo àwọn tí a ti dárúkọ wọ̀nyí náà ni àwọn náà sọ pé àá bí Jésù bó ti kú fún wa, ẹ jẹ́ kí àwa náà nífẹ̀ẹ́ wa. Bí Prefect Kọ́ládé bí ó ti kọ̀ tí ò fẹ́ nífẹ̀ẹ́ Dókítà Lámìdé, tẹ́mi sì nífẹ̀ẹ́ rẹ̀ dọ́kàndọ́kàn.
Kì í ṣe dandan. Kì í ṣe dandan.
Ẹ́?
Kì í ṣe dandan kí nífẹ̀ẹ́ rẹ̀, kì í ṣe dandan.
Dandan ni. Dandan ni o gbọ́dọ̀ nífẹ̀ẹ́ mi. A ò sì ní nífẹ̀ẹ́ mi.
Ìfẹ́ ò kì í ṣe dandan.
Dandan nífẹ̀ẹ́.
Ẹni bá wù wá la lè nífẹ̀ẹ́.
Ọ wà á ní nífẹ̀ẹ́ mi.
Kì í ṣe dandan. Tó bá wù mí, mo lè Kò wù mí.
Ẹ̀yin tí kò wá wù Kò nífẹ̀ẹ́ mi.
Kò wù mí.
Ẹ̀yin ará ilé, àṣètò mọ́ ó dìgbà tó bá tó nífẹ̀ẹ́ mi. Ó ṣe ní nífẹ̀ẹ́ mi.
Ìyìn ṣe kì í ṣe dandan.
Èwo lọ́wọ́ ó ṣe?
Ìyá ìṣe.
Ará ilé nǹkan kókè lé ní ẹ̀yà jíǹde. Gbogbo àwọn èèyàn wọ̀nyí náà ni wọ́n rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé kí a máa gbé pọ̀ ní àlàáfíà pẹ̀lú ìfẹ́. Bákan náà, bẹ́ẹ̀ bá wo inú ìwé ìròyìn Daily Post eléyìí tí ó jáde láàárọ̀ yìí, ibẹ̀ ni Keyamo ni ó ti sọ̀rọ̀ tí ó sọ̀rọ̀ kò bá kùngbé sí àwọn Obidient, tí ó sì sọ pé wọ́n pàdánù ráúráú, ṣùgbọ́n ó ní òun ní ìròyìn ayọ̀ fún wọn. Ẹni tí ó jẹ́ mínísítà kékeré fún ọ̀rọ̀ ìgbanisíṣẹ́ àti iṣẹ́ ṣíṣe nílẹ̀ yìí, Festus Keyamo, náà ni ó ti sọ yìí pé àwọn Obidient náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti pàdánù ara wọn pátápátá látàrí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtakò eléyìí tí wọ́n ń takò wọ́n ní àwọn ọjọ́ díẹ̀ sẹ́yẹ̀. Nínú ọ̀rọ̀ eléyìí tí ó fi léde ní ojópò abẹ́yẹfò rẹ̀ eléyìí tí wọ́n lù ló ń tẹ̀ gbàmù verified ní à ń pè bẹ́ẹ̀, ọ̀rẹ́ mi pé ti kúrò lábẹ́yẹfò báyìí, ó ti di alájà báyìí.
Àbí o.
Ní àná yìí, Keyamo náà ni ó sọ pé lóòótọ́ lóòótọ́ òun sì wà ní ìròyìn ayọ̀ fún wa. Mínísítà ọ̀hún náà ni ó rọ̀ wọ́n wípé gbogbo àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ èèyàn gidi ní àárín wọn náà ló ṣàpèjúwe wọn wípé kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n rí i dájú wípé wọ́n ya ara wọn kúrò nínú àwọn tí ó ń ba ojú òpó ayélujára jẹ́, kí wọ́n sì pa wọ́pọ̀ pẹ̀lú ẹni tí ó jẹ́ ààrẹ tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn láti gbé orílẹ̀-èdè wa Nàìjíríà lọ sí iwájú. Ó ṣàlàyé wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn Obidient wọ̀nyí náà ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń bèèbú tí wọ́n sì ń ṣépè kíkan kíkan lórí àwọn tí wọ́n fojú wò bí ẹni pé ọ̀tá wọn náà ni wọ́n, tí kò sì jẹ́ ohun tí kò dára rárá tí ó ń ba ojú orílẹ̀-èdè wa Nàìjíríà tẹ́. Lára àwọn ohun tí ó kọ ọ̀hún náà ni ní kíni ìyókùn ó ń bẹ nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí. Èmi ó sì wàá gbà yín nímọ̀ràn kó tó di pé Prefect Kọ́ládé yóò mẹ́nuba ìròyìn rẹ̀ wípé ẹ jẹ́ á wò dáadáa, Prefect, èyí wù mí.
Kò wọ́.
Kò wọ́.
Bẹ́ẹ̀ni.
Náà ni ọ̀jà pawọ́pọ̀ fẹ́ obìnrin.
A ṣe lè Bẹ́ẹ̀ni.
Tó bá dẹ̀ wò dáadáa, ọmọ ìyá tí wọ́n bí njọ́ kan náà tí wọ́n ń pè ń bèjì,
Àwọn lè rí bákan náà.
Wọn lè rí bákan náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ má wàá tì torí wípé ẹni tẹ́yìn fẹ́ kó dépò kò dépò kẹ́ ẹ máa bà ojú orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Gbogbo ẹnikẹ́ni tó bá ń ṣe, kì í ṣe àwọn Obidient nìkan o, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó bá ń ṣe bẹ́ẹ̀, ẹ já jáwọ́, ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹ dá mi lákàná.
Tí ó yọ. Lákàná.
Torí wípé ẹ má gbàgbé, kíní ìkíní wa ni, ó yàtọ̀ sí kíní ìkíní mi ni o.
Bẹ́ẹ̀ni.
Àjọ lórílẹ̀-èdè Nàìjíríà ni. Bójú orílẹ̀-èdè Nàìjíríà bá bàjẹ́ lágbàáyé, gbogbo wa lájọ fojú wí náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì lọ́mọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin lẹ níbọ̀dá ẹlẹ́bí ẹ lára lókè òkun. Bí wọ́n bá gbégi lé wa báyìí nísìnyìí látàrí àwọn ọ̀rọ̀ burúkú burúkú burúkú, ọ̀rọ̀ kò bá kùn gbé, ọ̀rọ̀ tó lè dá wàhálà alẹ̀ tọ́pọ̀lọpọ̀ ń sọ, ọ̀pọ̀lọpọ̀ tó sì ń sọ̀rọ̀ yìí, wọn ò mọ ohun tí wọ́n ń pè lálàáfíà. Torí bí ẹ bá mọ ohun tí wọ́n ń pè lálàáfíà, wọn ò ní máa pè fógun. Èmi mọ̀ wípé àwọn tí wọ́n nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n mọ̀ wípé tí ètò ìdìbò bá wáyé, ẹni tó fẹ́ ò wọlé, àmọ́ mọ̀ pé òun ló yẹ kó wọlé, ó gbalé ẹjọ́ lọ. Olùdíje méjì sì ti gbalé ẹjọ́ lọ.
Jọlọ. Bẹ́ẹ̀ni.
Àtíkù Abubakar ó ti gbalé ẹjọ́ lọ, Peter Obi ó ti gbalé ẹjọ́ lọ.
ó ti
Ẹ jẹ́ kí ilé ẹjọ́ dájọ́.
Ilé ẹjọ́ ò kì í wo ìtara.
Bẹ́ẹ̀ ni, wọ́n ń wò.
Ẹ̀ tá ń pè ní emotion.
Rárá, wọn kì í wò.
Ẹ pèsè àwọn ẹ̀rí àrídájú.
Àrídájú,
Kí ẹ ṣé ẹ wá rí ẹ lójú ẹ, ilé ẹjọ́ ò ní bá yín sọ pé ṣé ẹ wá rí kí ni. Ẹ mú àwọn ẹ̀rí, ẹ mú lọ fún wọn. Ẹ̀rí rèé o, ẹ̀rí rèé o. Ẹ sì má gbàgbé wípé ọ̀pọ̀lọpọ̀ ohun tí ń bẹ lójú òpó ayélujára, òfégè pọ̀ ń bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni o.
Má tì torí ohun tó rí lójú òpó ayélujára sọ ẹbí di ọ̀tá rẹ.
Ọ̀tá rẹ,
Má gbàgbé, even ẹni tó ń tó wò pé òun ni olùdíje rẹ̀, bọ́ bá wọlé kọ́ mọ́.
Ó lè má tiẹ̀ rántí pé ẹnìkan jà.
Tó tiẹ̀ mọ́. Àmọ́ tó bá ṣe dáadáa, gbogbo wa ní ọkàn.
Kàn, bẹ́ẹ̀ ni.
Àmọ́ tí ẹlòmíì náà bá wọlé, tó bá yẹ pé tiẹ̀ ló wọlé, má gbàgbé pé àwọn míì náà ò ní wọlé. Èèyàn méjì ò ní jọba láéláé. Ẹnìkan ní ó jọba, ẹnìkan máa jẹba ńlé wọn. Ńgbà kábíyèsí ìlú wa tó jọba nísìn, àwa yìí à ń jẹba, à ń jẹ àmàlà, à ń jẹ fùfú, à ń jẹ kúkúrú.
Ẹ kú oúnjẹ, ẹ kú jíjẹ.
Tọ́ já tẹ̀ wájú.
Ẹ má yẹ lóúnjẹ òsì. Lójú ìwé ìròyìn The Nation, igbákejì gómìnà àná nípínlẹ̀ Nasarawa ti gba òmìnira lẹ́yìn owó ìtanràn mílíọ̀nù 4 náírà. Ọ̀jọ̀gbọ́n Onjege Wado, igbákejì gómìnà ìpínlẹ̀ Nasarawa nígbà kan, ni ó ti fi ní àwọn ajínigbé jí gbé láṣálẹ́ Ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tó kọjá, tí ó sì gba òmìnira lẹ́yìn owó ìdóòlà ẹ̀mí mílíọ̀nù 4 tí ó san. Ọ̀jọ̀gbọ́n nípa òfin òun ni wọ́n jí gbé nílé rẹ̀ Rinza nítòsí Wamba, tí í ṣe ibùjókòó ìjọba ìbílẹ̀ Wamba. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn The Nation ṣe kọ, àwọn ajínigbé ọ̀hún gba owó ìdóòlà ẹ̀mí nítòsí iléèwé girama Mada Hill Secondary School ní Akwanga, tí wọ́n sì tún gba káàdì ìpè orí aago 200 náírà kí wọ́n tó tú u sílẹ̀ lẹ́gbẹ̀ẹ́ Akwan Jigawa nítòsí àwọn òkè tó wà láàrin Akwanga àti ìlú Nasarawa Eggon. Ìdílé igbákejì gómìnà náà ọ̀hún ló sọ bẹ́ẹ̀. Ìròyìn jẹ́ kó yé wa wípé lọ́gán tí wọ́n tú Gye-Wado sílẹ̀ ni wọ́n mú un lọ sí ààfin ọba ìlú Wamba, ìyẹn Oríyẹ Rìndé, adájọ́ Lawal Musa Nagogo. Àwọn orúkọ wọ̀nyí ó ṣàlágbára ṣá. Ẹ̀wẹ̀, alága ẹgbẹ́ àwọn oníròyìn NUJ ló tún jẹ́ ká mọ̀ wípé kọmíṣánná tẹ́lẹ̀ rí fún ìròyìn nípínlẹ̀ Nasarawa, Ọ̀gbẹ́ni Dogo Shamafidi Shama, ó fi ìdí ìtúsílẹ̀ ọ̀jọ̀gbọ́n Gíè òun ni ó fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí.
Nínú ìwé ìròyìn Punch eléyìí tí ó jáde láàárọ̀ yìí, bẹ́ẹ̀ bá sì dé nínú ìwé ìròyìn Daily Post, ẹ̀ tún ṣe bẹ́ẹ̀, ẹ̀ bá ń bẹ̀ ní rabaji gan ní skunkẹ́lẹ́ tuntun ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní fèrègèdè fín. Nínú ìwé ìròyìn Daily Post ọ̀hún ni mo ti wá mú eléyìí wá ẹ lórí ọ̀rọ̀ ìjáwé olúborí Tinubu. Wọ́n ti sọ fún tribunal wípé kí ó ṣe bẹ́ẹ̀, kí ó da ẹjọ́ àwọn ẹgbẹ́ òṣèlú mẹ́ta eléyìí tí wọ́n pè tako ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún dànù. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, náà ni ó ti ṣe bẹ́ẹ̀ tí ó ti rọ ilé ẹjọ́ eléyìí tí ó ń gbẹ́jọ́ tí ó súyọ lẹ́yìn ètò ìdìbò yìí, Presidential Election Petition Court, PEPC, ní ìlú Àbújá, wípé kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n da ẹjọ́ eléyìí tí ẹgbẹ́ òṣèlú mẹ́ta tí wọ́n pè èyí pé kí wọ́n dànù, eléyìí tí ó ń pè tako ìjáwé olúborí olùdíje rẹ̀ ní Bọ́lá Ahmed Tinubu nínú ètò ìdìbò ọjọ́ 25 oṣù kejì ọdún 2023 eléyìí tí a wà nù rẹ̀ yé. Ẹgbẹ́ òṣèlú APC náà ni ó ké sí tribunal wípé àwọn ẹgbẹ́ òṣèlú mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n kàn kó àwọn tí kò yẹ tí wọ́n ń kó jọ, wípé kí ó má tiẹ̀ bójú wò wọ́n rárá. Bí ẹ kò bá gbàgbé, ìwé ìròyìn náà ni ó ṣe àkọọ́lẹ̀ rẹ̀ pé àwọn ẹgbẹ́ òṣèlú mẹ́ta wọ̀nyí, Action People's Party, APP, Action Alliance, AA, Allied People Movement, APM, nínú àwọn ẹjọ́ wọn eléyìí tí wọ́n pè lọ́tọ̀ọ̀tọ̀ iná ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n gbójú àgàn sí bí ààrẹ tí ìlú dìgbòyàn bí ó ti jáwé olúborí. AA nínú ẹjọ́ eléyìí tí wọ́n pè, kí ni ọkọ̀ ń bẹ̀, kí ni APM kọ, kí sì ní APP, kí ni ọkọ̀ yíyún ń bẹ̀ nínú ìwé ìròyìn Daily Post. Bẹ́ẹ̀ bá sì ṣe bẹ́ẹ̀ wọnú ìwé ìròyìn Daily Post kan náà lórí ọ̀rọ̀ ètò ìdìbò tá mo kà tán yìí, ètò ìdìbò tá a ṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́dún 2023 òun ló mà dáa jù ní gbogbo ètò ìdìbò. Prevail, bóyá o mọ̀ àbó mọ̀, Itse Sagay ló sọ bẹ́ẹ̀. Ẹnìkan tí ó jẹ́ ọ̀jọ̀gbọ́n nípa ọ̀rọ̀ òfin yíyún Itse Sagay Tí ó tún jẹ́ agbẹjọ́rò àgbà yún SAN Zan náà ni ó ti sọ pé Bọ́lá Ahmed Tinubu náà ló jáwé olúborí nínú ètò ìdìbò eléyìí tí ó kọjá lọ, eléyìí tí adìkọjá lọ yìí, tí ó sì jẹ́ pé àwọn ọ̀nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ náà ló gbà ó. Ságè ní àná alánà yìí náà ni ó sọ̀rọ̀ lórí móhùnmáwòrán kan lẹ́ni tí ó sọ yìí pé àwọn ọ̀dọ́ eléyìí tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe awuyewuye lórí ọ̀rọ̀ ètò ìbò ọ̀hún náà ni wọn kò mọ àwọn àfojúrí àwọn lórí ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà rárá. Gẹ́gẹ́ bí ó ti sọ, ó ní ètò ìdìbò ọdún tá a wà ńbẹ̀ yìí, èyí ti ọjọ́ 25 fún ti ipò ààrẹ, ọjọ́ 25 nínú oṣù kejì náà ló jẹ́ eléyìí tí ó dára jùlọ tí ó sì wojú rí jùlọ. Ságè náà ló kéde wípé gbogbo àwọn eléyìí tí wọ́n sọ wípé wọ́n ṣe màgòmágó nínú ọ̀rọ̀ ètò ìdìbò ọ̀hún iná ni wọn kò ní ẹ̀rí àrídájú láti fi hàn. Ó ní ọ̀pọ̀lọpọ̀ iná ni ó kàn lọ ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ètò ìdìbò ọ̀hún, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ eléyìí tí ó jẹ́ pé wọn kò fojú winá ọ̀rọ̀ ètò ìdìbò rárá rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní bí wọ́n bá mọ ohun tí ń ṣẹlẹ̀ lórí ètò ìdìbò ní Nàìjíríà, wọ́n mọ̀ wípé eré ìta ṣe sàmọ́ sáńgúdù ọ̀dà ọ̀pọ̀ bẹ́ẹ̀ bá fẹ́ ka ìyókù ní ń bẹ̀ nínú ìwé ìròyìn Daily Post tó jáde láàárọ̀ yìí.
Lójú ìwé ìròyìn The Nation náà ni mo ṣe wà. Ara àwọn gómìnà kò lélẹ̀ mọ́ látàrí owó ààbò tí wọ́n ṣe mọ̀kùmọ̀kù. Ara àwọn gómìnà orílẹ̀-èdè yìí kò wálẹ̀ mọ́ báyìí o, bí ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe ń mí gúlegúle lórí bí wọ́n ṣe ná owó ẹ̀tọ́ ààbò tí wọ́n ń gbà. Ìjọba àpapọ̀ ló ti gbẹ́sẹ̀ lé àwọn ìjọba ìpínlẹ̀ àti àwọn ìjọba ìbílẹ̀ lórí lílo àwọn ilé ìfowópamọ́ olókoòwò fún owó ẹ̀tọ́ ààbò. Ó sọ pé gómìnà yòówù tó bá fẹ́ gba owó rẹ̀, ó ní láti ṣí àsùnwọ̀n ọ̀tọ̀ pẹ̀lú báǹkì àpapọ̀ ilé wa CBN fún owó ẹ̀tọ́ ààbò nìkan. Ìgbésẹ̀ náà ni wọ́n ń gbé láti lè bójútó bí àwọn ẹ̀ka ìjọba méjèèjì ṣe ná owó tí wọ́n ń gbà. Bákan náà ni àṣẹ náà wá níbàámu pẹ̀lú àṣẹ tí ẹ̀ka tó ń rí sí ìjọba tí ń gba èrò owó, Nigeria Financial Intelligence Unit, èyí tó ní òpin sí gbígba owó láti ilé ìfowópamọ́ bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù kẹta.
Tẹ́ bá wo inú ìwé ìròyìn Punch lára ẹ kà sí i, ẹ jẹ́ kí n kọ́ ẹ torí mọ̀ pé ogun àná àná àwọn òkè ha ẹ bí dókítà bá kà kọ̀dá o kìnnìkan kìnnìkan lórí ọ̀rọ̀ àwọn aṣòfin. Owó tí àwọn aṣòfin ìjọba àpapọ̀ àti ti ìpínlẹ̀ tí wọ́n ó gbà ní ìṣèjọba tí ń bọ̀ yìí náà ló ṣeé ṣe kí ó pé ₦49 billion, yóò bílíọ̀nù 49. Gẹ́gẹ́ bí wọ́n ti kọ́, wọ́n ní owó oṣù àti owó àwọn àjẹmọ́nú owó fún àwọn aṣòfin eléyìí tí ó ń bọ̀ wá lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ni ó gbẹnu sókè sí bíi ₦49 billion. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bí wọ́n ti ṣe ìwádìí, wọ́n ní owó ọ̀hún náà ni yóò rí ààbò bo gbogbo àwọn owó oṣù wọn àti owó àwọn àjẹmọ́nú wọn, yíyún ti ìjọba ìpínlẹ̀ gbogbo àti ti ìjọba àpapọ̀. Àwọn aṣòfin là ń sọ. Wọ́n ní owó oṣù ọ̀hún àti àwọn àjẹmọ́nú ọ̀hún náà ni wọ́n rí látàrí àkọọ́lẹ̀ eléyìí tí ó ń bẹ ní ojú òpó Revenue Mobilization and Fiscal Allocation Commission, ìyún àjọ eléyìí tí ó ń bójútó bí wọ́n ṣe ń pín owó, bí wọ́n ṣe ń rí ọ̀rọ̀ owó lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ yìí pé iye owó àjẹmọ́nú ọ̀hún náà ni ó ṣe bẹ́ẹ̀ tí ó ti gbẹnu sókè ju iye tí ó ṣe ṣe kó gbẹnu sókè ju iye tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi léde lọ, nígbà tí wọ́n sọ yìí pé ₦32.60 billion, ìyún bílíọ̀nù 32 ó lé ẹ̀sùn 60 iná ni àwọn aṣòfin ní ìjọba àpapọ̀ tí wọ́n ó gbà. Wọ́n wá ní gbogbo ìjọba àwọn aṣòfin ní ìjọba ìpínlẹ̀ ẹ̀ ní owó àjẹmọ́nú àtowó oṣù wọn náà ni yóò bọ̀ sí ₦16.32 billion, ìyún bílíọ̀nù 16 ó lé ẹ̀sùn 22. Gẹ́gẹ́ bí wọ́n ti tún wá sọ, wọ́n wá pín yẹlẹyẹlẹ yẹlẹyẹlẹ. Wọ́n ní ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, Senate President náà ń pè bẹ́ẹ̀, wọ́n ní òun ní ó máa gba ₦2.4 million ní ọdọọdún lélẹ́yìí tí ó sì jẹ́ wípé yóò wá jẹ́ bíi ₦9.94 million ní ọdún 4. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ, wọ́n ní igbákejì rẹ̀, òun á máa gba ₦2.31 million tí ní ọdọọdún, tí ó sì jẹ́ wípé iye tí ó gbà lọ́dún 4 náà ni yóò jẹ́ ₦9.24 million. Wọ́n ní lára àwọn owó àjẹmọ́nú 19 eléyìí tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti kó Ti ààrẹ orílẹ̀-èdè, ààrẹ aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà àti igbákejì ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún, wọ́n ní márùn péré iná ni ó jẹ́ eléyìí tí wọ́n kọ iye ẹ̀ kan pàtó. Wọ́n láwọn tó kù wọn ò kọ iye wọn. Nígbà tí wọ́n sọ, wọ́n ní lára àwọn owó àjẹmọ́nú ọ̀hún náà ni wọ́n ti rí owó eléyìí tí wọ́n máa fi tún agbègbè wọn ṣe tí wọ́n ń pè ní constituency allowance. Wọ́n ní ìyíhùn ní àníyàn sọ wípé ó jẹ́ ìdá 250, 250% iye owó tí wọ́n gbà ní ọdún eléyìí, tí ó sì jẹ́ pé owó tí wọ́n máa fi rìnrìn àjò, owó àjẹmọ́nú wọn náà ni wọ́n sọ pé lẹ́ẹ̀kan ní alẹ́ kan ₦50,000 ní. Kódà wọ́n ní extra code wọn $1,300 ní alẹ́ kan. Wọ́n ní owó pé à ń sinmi náà ni ó jẹ́ ìdá 10 iye tí wọ́n máa gbà lọ́dọọdún. Wọ́n wá ní owó pé àwa náà afẹ́ à ń lọ ilé o, à ń ṣe gbàǹsàwò. Wọ́n ní ìyún ni ó jẹ́ ìdá 300 iye owó tí wọ́n máa gbà lọ́dọọdún. Ẹ wo, ọ̀rọ̀ ń pọ̀, alágbára akọ̀ kọ́lẹ́yìn ọ̀dàkùn kọ́ ṣàánú. Nígbà wọn wá ka gbogbo ẹ̀, wọ́n ní gbogbo ẹ̀ yóò jẹ́ bíi ₦33.29 million tí yóò sì tún mọ́ ₦6.21 million owó ìtún àwọn agbègbè ṣe. Ẹ wo gbogbo ẹ̀ pọ̀ ńbẹ̀ jàre, ẹ wá fẹ́ kà ńbẹ̀ nínú ìwé ìròyìn Punch eléyìí tó jáde láàárọ̀ yìí. Tòfẹ́lì ẹyọ kan ní ọkà sí ká máa lọ sókè lọ, àkókò ti lọ.
Ilé aṣòfin àgbà fi ẹ̀sùn kan ọ́fíìsì ìṣúná fún sísan 19 bílíọ̀nù náírà. Wọ́n ti fi ẹ̀sùn kan ọ́fíìsì ètò ìṣúná orílẹ̀-èdè yìí pé ó ń yọ̀ǹda òbítíbitì bílíọ̀nù 19 náírà fún àwọn lájọ̀lájọ̀ mẹ́rin. Ẹ̀sùn náà ló wà nínú àbájáde ìròyìn ìṣe ìwádìí tí ó tẹ̀lé ìgbìmọ̀ aṣòfin àgbà lọ́wọ́ láti ọ̀dọ̀ ọ́fíìsì àyẹ̀wò owó tí ó wà ní orílẹ̀-èdè yìí, ìyẹn Auditor General of the Federation. Gẹ́gẹ́ bí àyẹ̀wò owó àgbà ṣe sọ, ọ́fíìsì ètò ìṣúná tako ìlànà ọrọ̀ ajé lórí bí ó ṣe ń yọ̀ǹda bílíọ̀nù 19 náírà náà láìsí ìbuọwọ́lù. Láfikún sí ẹ̀sùn náà, Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà pa á láṣẹ fún ọ́fíìsì ìṣúná láti gba owó náà padà lọ́wọ́ àwọn lájọlájọ mẹ́rẹ̀ẹ̀rin tó fún, kí ó sì dá a padà sí iléeṣẹ́ ètò ìṣúná náà. Láti oṣù kẹwàá ọdún tó kọjá ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ti gùnlé iṣẹ́ ìwádìí yìí lórí ẹ̀sùn sísan owó ọ̀hún. Sẹ́nitọ́ Matthew Urhoghide, ẹni tí ó jẹ́ alága ìgbìmọ̀ ilé aṣòfin lórí ìṣúná, sọ di mímọ̀ wípé ọ́fíìsì ètò ìṣúná kọ̀ láti fi ìwé tó fi gba àṣẹ láti ọ̀dọ̀ ọ́fíìsì àyẹ̀wé owó gbà fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé bí ó ṣe ná owó náà. Èyí ló mú kí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà tẹ́wọ́ gba àbò ìgbìmọ̀ rẹ̀, tí ó sì sọ fún àwọn tí ọ̀rọ̀ náà kàn láti dá owó náà padà sí inú àpò àsùnwọ̀n wọn.
Tó ọjà dókè lọ́run, tá a wá padà dé ká máa tẹ̀wájú. Àwọn èèyàn tí ń pè, à ń lọ,
à ń bọ̀ àti dé.
Gbogbo ojú tó ń wò wá lórí Kaftan TV, amóhùnmáwòrán wa, ilé iṣẹ́ tó gọtí ọ, ojú yín ò ní fọ́, etí yín ò ní di, ọwọ́ wo máa ya, ẹ̀ máa máa rí tajé ṣe. Kaftan TV lókè lókè ní ọwọ́ á máa ya, ẹsẹ̀ á máa ya, a máa rí tajé ṣe, a máa rí tajé ṣe, ọwọ́ á máa ya, ẹsẹ̀ á máa ya, a máa rí tajé ṣe, a máa rí tajé ṣe.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn. Fún gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní láti máa pè wá, aago wa ti wà ní ṣíṣí sílẹ̀. Àwọn èèyàn tiẹ̀ ti ń pè, nọ́mbà tẹ́sí máa pè sí náà níbẹ̀ lójú òpó yín. Ẹ máa gbàgbé àwọn òfin mẹ́ta tá a jọ là kalẹ̀. Tẹ́ bá ti pè é, dákọ yín àti ibi tẹ́ ti ń pè. Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ tàbí kẹ́ ẹ ta kété sí ẹ mọ́ sọ̀rọ̀ àlùfàǹṣá, ẹ sì ṣe ní
pàápàá.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Àpò ọdún àjíǹde o.
Àwa wà nù.
Ẹ̀yà sọ̀pọ̀ rẹ o.
Àmì ò ẹ fi nǹkan ọdún àjíǹde wa ránṣẹ́.
Tọ́ bí wọ́n ṣe yàrá.
Àmì àṣẹ Èdùmàrè, pásítọ̀.
A kí àtìlẹ́yìn Kọ́ládé, ìyàwó tuntun.
Ẹ ṣeun gan ni sà.
Ètò láàárọ̀ yìí.
Ẹ ṣeun sà.
Orúkọ Jésù yóò dára fún yín o.
Àmì àṣẹ Èdùmàrè.
Mo fẹ́ dá sí àwọn ọ̀rọ̀ díẹ̀ ni. Àkọ́kọ́, àwọn ìjọba ni mo fẹ́, pásítọ̀ Alábá sọ̀rọ̀ láti Sókótó.
Ẹ ṣeun bàbá.
Ẹ dákun, kíjọba yìí kí wọ́n ní tìjú díẹ̀, kí wọ́n ṣàánú àwọn ọmọ orílẹ̀-èdè yìí torí Ọlọ́run. Nígbà tí wọ́n dìyàn ìjọba la fẹ́ ṣe gbogbo eléyìí dá torí Ọlọ́run, àbí báwọn kan ló gbowó lọ fún ẹ tí wọ́n dá òòlà rẹ̀, tí wọ́n gbẹ̀mí rẹ̀ lẹ̀?
Yẹ́ máa dá fún
báwọn kan ní wọ́n gbowó lọ gbẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Kì í ṣàlùjẹ́ ló gbówó lọ fún wọn náà. Kí ló dà ń ṣe báyìí nítorí Ọlọ́run? Ẹ irú orílẹ̀-èdè wo lè nítorí Ọlọ́run? Fẹ́ẹ́rí mi ní agbègbè tí mo wà yìí, látijọ́ Tuesday tó kọjá làwọn kankan tí ń ṣẹlẹ̀ ní àwọn báyọ̀ lè sẹ́yìn wà ní Ìsókótó mi báyìí. Wàhálà wọn ti pọ̀ jù, àwọn agbébọn kọ́ra yìí wọ́n ní disturb àwọn èèyàn. Ẹ ìjọ wo ni Nàìjíríà tó fẹ́ sinmi ogun torí Ọlọ́run? Àwọn ìjọba yìí, ẹ wọn ò rí kankan ṣe ń bẹ̀ ní gbogbo wọ́n tún ní tí àǹfààní náà, wọ́n tún wọ́n dín owó àwọn ìdóòlà ẹ̀mí, wọ́n dá sí méjì. Why are we like this in this country? Kí ló dé?
Kọ́lọ́hún ṣàánú.
Ẹ wọ́n láwọn èèyàn ń pariwo pé ìjọba ò ṣe dáadáa lẹ́yìn ilé yẹn lọ bá yẹn. Àwọn gómìnà tí wọ́n ń náwó security vote nàkúnà, gbogbo alábọ̀ pé wọn ò fowó ìṣe kankan, kí ló dé fi ń kó fún wọn? I giving them this money. Ẹ jẹ́ ká ṣàánú orílẹ̀-èdè yìí torí ọ̀nà àwọn ọ̀dọ́ ò ní gba ogun táwọn èèyàn ń ṣe yìí kó tó dogun, kó tó di wàhálà. Ẹ jẹ́ àṣetọ́ ẹ ká ṣe.
Tọ́.
Ẹ bá jẹ́ Nàìjíríà ló gùn náà, ẹ bá wa bá ìjọba sọ̀rọ̀ kí wọ́n ṣàánú orílẹ̀-èdè yìí.
Ọ̀dà, ẹ ṣeun.
Ọ̀dọ́ dára fún wa lórúkọ Jésù o.
Àmín sá.
Dókítà Akínyẹ́kọ́ ní ìyàwó tuntun o.
Ẹ ṣeun jàre, ẹ ṣeun, ẹ fowó ìyàwó ránṣẹ́.
Ẹ ṣeun bàbá.
Ẹ ní ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Tọ́lá ń bá sọ̀rọ̀ láti wọ̀.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú o.
Sáàmù.
Bàbá Babalọlá Amos láti Òṣogbo.
Babalọlá Amos ló sọ̀rọ̀ láti Òṣogbo.
Ẹ tẹ̀ wájú.
Ẹ mọ̀ kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú bàbá.
Ó mà ga.
Ó lágbára àárín yìí.
Ọjọ́ kú àbójúbà ìyàwó tuntun o.
Àdúpẹ́ bàbá, owó ìyàwó ni kẹ́ fi ránṣẹ́ báyìí.
Ọlọ́run wà pẹ̀lú yín o.
Àmín.
Àsìkò ọdún Easter náà.
Àwa nu bàbá.
Lágbára Ọlọ́run, àá sì ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé o.
Àmín o, àmín o.
Kọ́ ti kí àwọn ìyàwó rẹ̀ yòókù náà.
Gbogbo wọn ní ọ̀gbọ́n.
A máa gbọ́.
Ìgbà tí iléeṣẹ́ ayé tó ṣe kéde, mo bè lọ́wọ́ Adépéjú.
Tọ́.
Nígbà yẹn pé tí sẹ́yìn olójú ọdún díẹ̀ ìgbà yẹn. Ó ṣe ẹni kó fi dábàá yẹn ránṣẹ́ síbi iṣẹ́ òkè pè.
Tọ́.
Ṣùgbọ́n kò sẹ́ni nọ́mbà yín.
Ọ̀dà, kò sí wàhálà. Ń pè nọ́mbà mi ká tó parí ètò lágbára Ọlọ́run.
Àmín.
Àmín.
Ẹ tí mo kàn fẹ́ sáré sọ, ó ní ó dáa, ó dáa, ó dáa. Tí mo fẹ́ sáré sọ, ó ní ọ̀rọ̀ àwọn olóṣèlú, pàápàá jùlọ àwọn èèyàn tó tẹ̀lé ẹ ti pè Obi. So ṣe rí ọ̀rọ̀ wọn gba sùúrù. Pàápàá jùlọ kí n sọ pé gbogbo wàhálà tó ṣẹlẹ̀ yẹ, àwọn INEC ló dá wàhálà yẹn lẹ̀. Tó bá yẹ pé wọ́n ṣètò yẹ gẹ́gẹ́ bí ẹ ti ṣàlàyé fún gbogbo èèyàn tí gbogbo èèyàn rí gbogbo nǹkan kedere, ẹjọ́ yóò ní sí o. Ṣùgbọ́n nígbà tí ẹ ti kéde ẹ tó wọlé yẹ yóò lọ̀rọ̀ gbà. Wọ́n ti lọ ilé ẹjọ́ kí wọ́n tó de adájọ́, tájájọ́ bá sọ òní kókó.
Ẹ ṣeun bàbá.
Èmi ti ní gómìnà tó jẹ́ pé ó pèpè àfún tó búra fún ọjọ́ kejì tí wọ́n ní ọ̀wọ́lé mọ́, kò ní tí ò ní sẹ́yìn Nàìjíríà yìí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ọlọ́ọ̀bá tó Nàìjíríà ṣe o.
Àmín.
Yóò dára fún yín o.
Àmín.
Kẹ́ kí àwọn ìyàwó ìyókù dá o.
Ẹ ṣeun, adúpẹ́ bàbá.
Ẹ ṣeun sà.
Ẹ ṣeun, adúpẹ́dúpẹ́. Bẹ́ẹ̀ ni, kí gbogbo wa pátápátá, kì í ṣe àwọn tí bàbá dákọ̀ yìí nìkan, gbogbo wa pátápátá iná ní ká ṣe jẹ́jẹ́. Ojú òpó wa náà ló sì wà ní ṣíṣí wọn. Àwọn èèyàn ń gbìyànjú ẹ̀, ojú òpó náà ni àwọn èèyàn pọ̀ ńbẹ̀ náà ni. Ẹ má bínú, ẹ̀yin náà má gbìyànjú rẹ̀. Gẹ́gẹ́ bí bàbá wa Pásítọ̀ Àlàbá bí wọ́n ti sọ láti Sokoto, orílẹ̀-èdè Nàìjíríà orílẹ̀-èdè gbogbo wa ni. À ń ké síjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ àwọn báńdíìtì yìí. Ẹ dákun, ẹ bá wa ṣiṣẹ́ lórí wọn. Ẹ bá wa ṣiṣẹ́ lórí wọn. Irú ẹni tí ó gbowó lọ, àwọn èèyàn ní wọ́n gbowó lọ fáwọn báńdíìtì. Ibì kan ní wọ́n ti lọ pàdé wọn. Wọ́n rí wọn, nọ́mbà kan ní wọ́n fi pè
wọ́n fi pè wọ́n tọ̀.
Mo ti rántí dáadáa ní kòpẹ́kòpẹ́ nígbà tí èèyàn kan tó tiẹ̀ dúnkokò mọ́mọ́ igbákejì ààrẹ lásán lórí fóònù, ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ti wá lọ́bẹ̀, wọ́n mọ ibi tí wọ́n ti pè. Ẹ jẹ́ gbé pè yìí. Ẹ̀lú, ẹ̀ káàárọ̀. Hello. Hello, ojú òpó òun náà ló ṣe bẹ́ẹ̀ torí bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá sì ti pè wọlé, ẹ rí i dájú pé ẹ yí móhùnmáwòrán yín lẹ̀ pátápátá ẹ tàbí kẹ́ ẹ jìnnà sí i. Tó bá yẹ pé àwọn èèyàn ń wò ó, ẹ jìnnà síbẹ̀. Etí ò lè gbéjì, ẹ lè máa gbọ́ wa ní àhín, kẹ́ ẹ tún máa gbọ́ móhùnmáwòrán yín, yóò máa tà sí ara wọn. Hello, ẹ káàárọ̀ o. Kábà ojú òpó òun. Ẹ dákun ìjọba wa, ibi tá a dé yìí kò yẹ kẹ́mi ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó máa bọ́ látàrí ìgbésùnmọ̀mí, ìjínigbé. Ẹ ṣèlérí fún wa pé kọ́dún tó kọjá ó tó délẹ̀, ẹ bá wa yanjú kínní, àmọ́ ọdún ti kọjá báyìí, a tún ti bọ́ sọ́dún míì.
a tún ti bọ́ sọ́dún
Ẹ lú, ẹ káàárọ̀. Èyí náà ti rebété.
Ojú òpó òní ẹ máa gbìyànjú ẹ̀. A tún ti bọ́ sọ́dún míì báyìí. Ẹ dákun, abẹ̀yìn, kò sí nǹkan tá a lè ṣe ju ká bẹ̀yìn lọ.
Ẹ̀bẹ̀ ni o.
Pàápàá jùlọ iléeṣẹ́ ológun. Ojoojúmọ́ là ń gbọ́ pé ààrẹ wọ́n ń pàṣẹ pé ẹ dá sẹ̀ríà fáwọn agbésùmọ̀mí, ẹ kojú wọn. Àmọ́ a sọ pé ẹ ṣiṣẹ́ o, ẹ ń gbìyànjú o.
Ṣiṣẹ́ bẹ́ẹ̀.
Àmọ́ dàbí ẹni pé omi fẹ́ pọ̀ jọkà lọ. Ẹ ṣe kúkú sọ fún wa kí làwọn ohun tó ń fà á tó mi fi ń pọ̀ jọkà lọ, tàbí tó fi jẹ́ pé ẹ̀ tí ì rí wọn kápá, torí mọ̀ pé àwọn ológun orílẹ̀-èdè Nàìjíríà ló fẹ́ gbajúgbajà tí wọ́n sì dáa jùlọ nílẹ̀ adúláwọ̀. Kódà nígbà tógun bá ṣẹlẹ̀ ń bò mí, wọ́n wà ya àwọn ọmọ ológun wa pé ẹ dákun, ẹ wá ràn án lọ́wọ́. Ṣé àwa tá à ń lọ ràn yàn lọ́wọ́?
Ṣé a lè ràn ara wa lọ́wọ́ ní báyìí?
Àwa lè ràn ara wa lọ́wọ́. Ìyún lápá àbẹ̀yún. Àwa sọ̀rọ̀ pé tó ká máa fìfẹ́ lò, ká máa ṣe gbá fún ti Easter. Bí Easter ò bá wọn lẹ̀ wáyé náà tẹ́lẹ̀, ṣé ó yẹ ká lò fẹ́? Ṣé ó yẹ ká lò fẹ́?
Mo fẹ́ gbàgbọ́ wípé wọ́n kàn fi rán àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, wọ́n kàn fi rán wa létí ni pé ká lò fẹ́.
Ìfẹ́ ló dáa. Ẹ mú tiẹ̀ rántí Orin kan tí ẹ máa sọ pé rere ni wọ́n ṣe ń ò
Ìfẹ́ ló kọjá òfin. ní ṣèkà,
rere lèmi ó ṣe ń ò ní ṣèkà, bí ire bá dìbì ìpàdé dọ̀hún o. Ẹni bá ṣe rere yóò bá ń bẹ̀.
Bẹ́ẹ̀ni, ire ó wọ̀tọ̀.
Ẹ má sì ṣe bí
ire ó bá.
Òun náà bá ń bẹ̀.
Ire ó bá.
Torí àtòrí àtìkà, yóò bá sọ pé kò sí kan tó gbé.
Bẹ́ẹ̀ni, kò sí èyí tó gbé o.
Ìwọ tó jẹ́ pọ́mọ burúkú ló wò pọ̀ fẹ́ yà ń tiẹ̀, kọ́ ọ máa lu, kọ́ ọ máa ṣe jàgídíjàgan ńlọ fẹ́ yà, ọ bá ń bẹ̀.
Máa ṣe lọ, Bíbélì ni máa ṣe lọ.
Àlùkùránì pé máa ṣe ń so ẹsẹ̀ ẹ̀fà kan ti sọ pé yóò bá wájú. Ntẹ́mi ọ sọ fún ọ òun nu yá máa dágbére, àkókò ti lọ.
A ní rí jó báyìí lọ lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́ fún tòwúrọ̀ yìí. Tó bá dùn mọ́ yín, ẹ jẹ́ ká tó ṣe bẹ́ẹ̀ ní òwúrọ̀ ọ̀la. Ẹ orúkọ mi ò yí padà, Prevail ọmọ bàbá Kọ́ládé ló ń sọ fún yín wípé ó dàbọ̀.
Ọkùnrin tí ẹ gbọ́dọ̀ má dùn mọ́ wọn pé kò dùn mọ́ wọn yẹn ká yọ kú. Ẹ má bínú, ojú òkú òun lórí bí àwọn èèyàn ń gbìyànjú ẹ, ó kàn rebete rebete ní àyín ni. Ẹ wo títí ọ̀la tí a tún jọ máa pàdé lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè. Agbe wa ṣetán relé ìdárò, àlùkò wa ṣetán relé èkó fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ ṣèpolówó ọjà tẹ́ńtẹ́ ní nǹkan láti bá wa sọ. Nọ́mbà dókítà Ọlámídé rèé lẹ́yìn ètò, ẹ farabalẹ̀ kẹ́ẹ̀kọ́ dáadáa: 080 34 86 53 42.
080 34 86 53 42.
Ẹ tuntun gbọ́ dáadáa o: 08034865342. Títí ọ̀la tá a jọ máa pàdé, ó ṣe kí ni o?
Ó dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lé kéńkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.